La rí gbọ́?
Orúkọ mi ni Bílétìrí Babátúndé, journalist ni mí, oníròyìn ni mí. Mo tún ṣe business, mo máa ń ṣe show promotion, mo tún máa ń ṣe PR fún àwọn oríṣiríṣi artist àti àwọn politician náà, àwọn oníṣèlú. Ìkan nínú client mi, I Go Dye, so mo ti ń bá a ṣiṣẹ́ fún 12 years nísìn. So gbogbo story tó bá rí nípa I Go Dye, èmi ló máa ń bá a ṣe lórí tó bá jẹ́ Instablog o, Linda Ikeji, gbogbo any site tẹ́ bá ti rí story I Go Dye, èmi ló máa ń ṣe. Ìgbà míì gan kò ní fún mi lówó, màá fowó mi ṣe. Tó bá di ṣe tán, after mi, ìgbà míì ó lè pé ìjọ́ 3 kó tó dáwó yẹn padà fún mi. So mo máa package ẹ̀, so gbogbo àwọn èèyàn mọ̀ mí. Even ìgbà tí mo ń ṣe transport, tí mo ń ṣe iṣẹ́ lag bus nígbà yẹn, tí problem wá dé, ojoojúmọ́ mọ́tò yẹn wá l'accident, àwọn nígbà eléyìí ti kọjá, be careful. Mo ṣe wá lọ bá nìyẹn pé kó gbé mi lọ sí ọ̀dọ̀ Apostle Johnson Suleman, pé pastor yẹn ni gbogbo àwọn èèyàn ní pé ó lágbára gan. But kò tó yà mí lẹ́nu pé kò mú mi lọ síbẹ̀, ó kàn sọ fún mi pé kí má worry, kí má worry, pé ó máa mú mi lọ síbẹ̀, but.
Kí ni nǹkan kan tí I Go Dye sọ nípa Pastor Apostle?
No, ó kàn sọ fún mi pé kí n fẹ́ àwọn pastor yẹn lẹ̀. The only thing tó kàn pé, ó kàn pé máa yẹn gbà yẹn pé òun fẹ́ ṣe project salt, òun fẹ́ ṣe final, pé ọmọ pé Obaseki, governor Edo, ti ń ṣe ọ̀nà Ọbásagbọ̀n yẹn, ibi tí ó ní pé kó wá ralẹ̀ sí gbà yẹn, tí ò wá ralẹ̀ sí, pé wọ́n ti ń ṣe ọ̀nà yẹn ń sìn, pé ilẹ̀ máa ti wọ́n bẹ́ẹ̀. So àmọ́ wá ní pé but ó yẹ kó bá sọ ọ̀rọ̀ mi, kó má worry, tó bá yá, ó máa mú mi lọ sí ọ̀dọ̀ Apostle Suleman yẹn. Tí wọ́n pé àwọn comedian yẹn, àwọn celebrities yẹn, àwọn pastors yẹn, wọ́n ti ń fún wọn láyè jù, kọ́ wọ́n máa ní pé àwọn tó ń kọ worldly song, àwọn tó ṣe comedy, kọ́ wọ́n wá sí church, kọ́ wọ́n entertain àwọn èèyàn. Wọ́n ti ń sọ church di àgàbàgebè disco house.
Ohun tí ó jẹ́ kókó gangan tó jẹ́ orí ọ̀rọ̀ òun ni wípé ẹni bí aáwọ̀ wà láàrin ẹ̀yin àti I Go Dye. Kí ni nǹkan tó fa aáwọ̀ eléyìí tó bẹ́lẹ̀ láàrin ẹ̀yin àti I Go Dye?
In fact gan, kí ni yẹn gan ó yà mí lẹ́nu, nítorí pé èmi àti I Go Dye, a kì í ṣe ọ̀rẹ́ lásán. In fact, we are like brothers, àti di brothers gan. In fact, àtijọ́ gbé nílé, so kò sí secret ẹ̀ tí mo mọ̀, kò sí kan tí èmi náà ń ṣe tí òun náà ò mọ̀, but just that ó kàn yà mí lẹ́nu pé ìgbà tá a fẹ́ ṣe, mo sọ fún pé ìgbà yẹn mo ní vision kan pé let's do a thank you concert fún Governor Dickson tó bá ti ń kúrò ní post ṣé, because mo rí pé àmọ́ yẹn ó gbìyànjú ìgbà tó wà tó ń ṣe governor Bayelsa. Mo rí àwọn project kankan tó ṣe, irú airport, àwọn kan. Mo ní pé jẹ́ ká ṣe thank you concert fún. Mo dẹ̀ sọ fún I Go Dye pé nǹkan tí mo fẹ́ ṣe rèé o. Wọ́n ní pé kí má worry o, máa bá mi pa àwọn èèyàn. Mo ní pé kí má worry, pé mo ti ń pé àwọn èèyàn kó bá mi reach out. So nǹkan tó wọ́n, I was not surprised. Ó ní pé òun ti pẹ́ nìkan tó súnmọ́ governor yẹn. Ẹ̀yìn wá ní pé kí ni governor yẹn ṣe fún entertainers? Kí ni governor ṣe fún entertainers ṣe dáadáa? Mo ní pé no, ó fẹ́ wá kill idea yẹn. But èmi náà, I like, as a sharp guy, pé vision tí mo ti ní nìyẹn, pé mo gbọ́dọ̀ carry it out. Mo wá reach out ọ̀rẹ́ mi kan, Mr Richard, pé báyìí báyìí báyìí. Ó ní pé kí n má worry, pé òun máa lọ bá Senator Diri àtàwọn ọ̀rẹ́ governor pé ká ṣe concert yẹn, pé àwọn máa finance ẹ̀ fún wa. So àti design poster. So ìgbà tí yẹn náà wà lọ bá Governor Diri, Senator Diri ńgbà yẹn. So ìgbà tó wá ń bá wọn nípa àmọ́ yẹn ti gba fọ́ọ̀mù pé ó máa fẹ́ ṣe governor. Àmọ́ ní pé no, pé but ìgbà yẹn òun ní pé òun believe pé máa yẹn lè ṣe governor, kàn gba fọ́ọ̀mù fún gbà yẹn. Wọ́n ní pé no, pé ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé máa yẹn ló máa ṣe governor Bayelsa, pé ká key into the project. Àwa ní pé no, don't worry, don't worry. Wọ́n ní pé no, máa yẹn ló máa di governor. So àwa ń plan gbogbo show yẹn. Then all of a sudden, ìgbà tí wọ́n ṣe governorship primary, wọ́n wá ń bí níjọ́ yẹn, but Richard kan pè mí pé wọ́n ti fún máa yẹn ní PDP primary ticket o, pé òun ló máa ṣe PDP as gubernatorial aspirant, ó defeat Tìmí Aláìbí àwọn. Wọ́n ní pé ṣe bí mo sọ fún ẹ ńgbà yẹn pé máa ló máa di governor, pé kè jẹ́ ká wá miss la máa ṣe assist, ká lọ campaign fún máa yẹn, pé since òun ọmọ Bayelsa lòun, èmi mo lè mo ṣe ọmọ Bayelsa, but I can assist, use my contact in media, let's just how we can promote the man. So ìgbà yẹn wọ́n sọ fún I Go Dye pé àmọ́ fẹ́ lọ Bayelsa, pé mo ti ń ṣe magazine kan tí mo fẹ́ ṣe fún máa yẹn, pé nínú magazine yẹn kan mo wá title ẹ̀ pé "Incoming Governor of Bayelsa State". But àwọn pa Báwo ni bọ̀bọ́ yìí ṣe máa sọ pé incoming governor? If I mo tún wá even one in one of the article, mo ní pé mo tún kọ next governor Bayelsa State. And ah, are you sure of this thing that I Go Die wá sọ pé, ah, APC lè fẹ́ gba state yẹn? Wọ́n ní pé no, pé Ọlọ́run ti sọ nǹkan fún mi kó má ṣẹlẹ̀, pé máa yìí ló máa ṣe governor Bayelsa ni. So wọ́n ní pé okay, kàbá ká jọ lọ. Even owó cab tá lọ Bayelsa gan, èmi mo san almost more than half of the money, mo transfer sí cab man yẹn. So wọ́n á ní pé ká lọ, pé ok, òun ní show ǹjọ́ yẹn, pé okay, sim bọ̀bọ̀ kan, SIM card, òun ṣe show, pé ká kàn fi ká kàn lọ sí bá ṣe lọ sí Bayelsa ni. Then magazine yẹn mo ti print ẹ̀ dání, mo ní pé mo fẹ́ fi lọ hàn Senator Diri yẹn gbà yẹn. So gbàtà wá dé Bayelsa náà, wá ní pé ká lọ jog. Òun wá pé àwọn tó mọ̀, èmi náà pé my own contact person. So gbàtà kàn dé, wá dé government house, ó kàn rí pé one of the senior aide to the governor, wọ́n wá sọ fún àbúrò governor pé, ah, bọ̀bọ́ yìí ó ti wà pẹ̀lú wa tipẹ́. So gbàtà òun náà ti rí pé, ah, wọ́n dà pé wọ́n ti ká pé bọ̀bọ́ yìí òun náà ní contact ní bíbá yìí. Òun wá sáré magazine yẹn, òun náà ti sọ pé òun máa sọ pé òun ló ní bí plan tó ṣe plan yẹn pé you claim the owner of the magazine. Mo dẹ́ fi picture ẹ̀ sí gan as the chairman of the magazine. Gbogbo ẹ̀ ṣì wà lórí, mo ṣì ní gbogbo ẹ̀ nílé, mo ní pictures ẹ̀. So wá claim ìgbà tí ìgbà yẹn tí wọ́n ní pé kí wá meet, ká wá introduce magazine sí governor, wá sọ pé governor ìgbà yẹn ló wá sọ pé èmi ló ní magazine yẹn. Kò mú, you understand? Because mo pé tóun bá ní pé òun ló ní àwọn yẹn, tí mo pé mo ti wá sí Bayelsa tẹ́lẹ̀, mo ti ń bá wọn ṣe one or two things. So kò wá kò, it's not like he's the one that introduced me to them. So I'm already working on my own with them. So wá ní pé, ah, bá ṣe wá claim ẹ̀ yẹn, ìgbà tó wá lọ, so àbúrò governor wá ní pé kí ni mo lè ṣe kí bá wọn ṣe kíní ẹ̀ sí media. Wọ́n ní pé kò sí wàhálà. Ìgbà tí wọ́n fẹ́ ṣe gan, ìgbà àgbàdá wà ní pé kí n yọ orúkọ òun kúrò. Gbogbo èèyàn ló mọ̀ pé he is a social critic, òun máa criticize àwọn governors and all those things. Kò yẹ kí orúkọ wọn wà ní àwọn tó ń criticize governor yẹn. Wọ́n ní pé okay, but picture ẹ̀ wà ń bẹ́ẹ̀ náà, ẹ jọ gbá bọ́ọ̀lù ẹ ṣe. Wọ́n ní pé no, I don't, he doesn't want his name to be in the media with the governor. I said okay, no problem. Personally, mo circulate stories yẹn to everywhere, gbogbo media ni mo gba ₦1 lọ́wọ́ anybody. So ìgbà táwọn people yẹn wá rí pé, ah, wọ́n dà pé this man without collecting money is oní interest wa pé kí wá sí Bayelsa. Ìgbà tí wọ́n wá dé Bayelsa, wọ́n wá ní pé okay, báyìí báyìí, wá sọ̀rọ̀ gbogbo ẹ̀. Wọ́n tún wá ní pé, ah, kí ni a lè jọ ṣe papọ̀? Mo pé mo lè supply mọ́tò. Wọ́n fi wá sọ pé kì supply mọ́tò báyìí báyìí báyìí. So ìgbà yẹn I Go Die ti send me one long message, because during that process mo tún plan show fún I Go Die pé I Go Die kò dá àwọn AY, àwọn other comedy, look at àwọn Seyi Law, orí àwọn Kenny Black, wọ́n ṣe show lẹ́ẹ̀kọ́ hotel, wọ́n ṣe show here and there. Ìwọ ti ó ti lo more than about 24 years now on stage, ó ti ṣe major show. Àmọ́ ní pé kó má worry, máa package show yẹn, máa bá discuss pẹ̀lú àwọn èèyàn tó máa mú owó jáde. Mo ṣe lọ sí Oriental, mo lọ ṣe meeting pẹ̀lú one guy, then mo ti lọ sí Radisson Blu, mo lọ ṣe meeting. So people like, okay, kò sí wàhálà, mo ti sọ fún I Go Die pé ká máa ṣe show yẹn. But not knowing that bí mi ṣe pé ọ̀rẹ́ mi ni mo ń, I'm telling him all my things, envy ti wọlé. Ó wá send me very long message. Ah, but mo wá rí kí ni mo wá send sáwọn ọ̀rẹ́ bí I Go Save, bí Ghana Must Go, àwọn ọ̀rẹ́ tí mo mọ̀ pé they are close friends. Ah, why will I Go Die? Because gbogbo wa ọ̀rẹ́ ni wá. I Go Save, Ghana Must Go, Piccolo, we are all friends. So I was like, okay, so mo ti ń, because me and person pé normally Ọlọ́run máa bá mi sọ̀rọ̀, so mo ti rí sign pé envy ti ń wọlé. So I now started doing my things on my own. So ìgbà tí mo wá dé Bayelsa náà, bọ̀bọ̀ kan wà, AJ lórúkọ ẹ̀, I Go Die ló mú mi mọ bọ̀bọ̀ yẹn. So bọ̀bọ̀ tó wá ní, wọ́n ní pé, ah, okay, ah, bó ṣe wà nísìnyí, àyà wà lè sọ ma nídìí ọmọ. Wọ́n ní pé, ah, normal thing. Bó ṣe gbé two girls wá nìyẹn, ó mú àwọn two girls yẹn wá. So ìgbà tó àwọn ní pé wẹ̀lẹ̀ ẹ̀kan ni mo like, ènìyàn jẹ́ ó fẹ́ jọ cousin mi kan, mo wá like girl yẹn. Mo ní pé kó mú the other girl, kó like two of them should go away, let me and this one. Wá ní pé no, kájọ wà. The àárọ̀ yẹn, the next thing, the other girl kan ní pé 100,000 lówó wọn. Mo ní pé, ah, when you came, I asked you what's your price. You said that you cannot, you are not prostitute now, so you won't charge me any money. You just want to stay with me. But bọ̀bọ̀ yẹn ti bá yín sọ̀rọ̀. The next thing, wọ́n dẹ̀ mú iPhone XR mi. Wọ́n dẹ̀ mú fún yẹn lọ. Wọ́n kò mọ̀ ní pé mú fún yẹn wá, mo wá sọ pé ọ̀rẹ́ mi kó transfer 60,000, 60K sí account bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn wá ń deny pé òun ò rówó yẹn, òun ò rówó yẹn. Ìgbà tí mo wá parọ́ pé à, ọmọ àwọn people wọ́n ti trace account yẹn pé owó yẹn wà lẹ̀ kó ti wá pé òun ti rí.
Okay, guest yẹn, ẹ mú phone yẹn wá. Wọ́n mú phone sílẹ̀. You know, then the next day wá sọ, bọ̀bọ́ yẹn wá sọ fún mi pé wá, ṣé ìwọ lè bá I Go Dye? This thing, mi, mo fẹ́, mo ń betray I Go Dye, mo ń ṣe báyìí báyìí. Okay now, mo wá ṣe magazine nísìnyí, wọ́n ti fẹ́ fún mi ní owó báyìí báyìí. Mo sọ fún I Go Dye, mo carry I Go Dye along. Wọ́n ní pé, ah, a jọ wá sí ìbàyí, I came for my own purpose. Òun náà ó wá ṣe proposal ẹ̀ pé òun fẹ́ ṣe project salt fún Bayelsa State. Wọ́n approve ẹ̀ fún. That was not my own business. Me, what I came for, they have, mo dúró, I didn't wait for the government to give me money to do anything. I started doing things on my own. So wọ́n á ní pé, okay, kí ló wá dé? Bí wọ́n ṣe gbá mi lẹ́sẹ̀ nìyẹn. Then the next thing I said, ah, o lè kúrò ní Bayelsa yìí. Àwọn máa, o lè kúrò ní Bayelsa, this is our land. So out of that fear, àwọn sọ wípé, ah, pé wọ́n, pé àwọn ní cultist, àwọn ṣe báyìí báyìí. Wọ́n ní pé, ah, kò tí tó this thing now. If they tell you this amount tí wọ́n fẹ́ fún mi pé kí ṣe publication eléyìí, kò yẹ kó wá sọ pé kó wá bá mi jà náà. At least, if the thing scale through, bí ìwọ ṣe wá ń sìn, ó kéré jù, ó collect money. But don't knowing that òun o ti ń fún I Go Dye ní, I don't know there's communication between I Go Dye and the guy, because through I Go Dye mo fi mọ̀. At the end of the day, I was angry and I was scared. Mo ṣe, ọ̀dà bọ̀bọ́ yẹn fọwọ́ ká gbá mi ní o anything. I don't know, but àwọn èèyàn tó mọ̀ that period ni pé, ah, pé wọ́n ní pé mo ti wá, mo wá misbehave after that incident. Wọ́n ní pé, well, but mo lọ straight. I went to meet the commissioner of police. Mo ṣàlàyé báyìí báyìí báyìí, nǹkan tó ṣẹlẹ̀ rèé o. Mo sọ fún wọn báyìí báyìí báyìí. Even the DCO sọ pé kí n competition. Mo ní pé, ah, to me, I Go Dye is my friend. Mo lè competition against I Go Dye now. Kí ni mo fẹ́ competition fún? He's my very close friend, so let me just free the matter. Gbogbo mo ṣe ń kúrò ní station yẹn, spirit yẹn kàn wọ, ẹ̀mí yẹn, ó whisper to mi pé kọ nǹkan tó ṣẹlẹ̀ yìí, kọ sórí Instagram yẹn. Because tí n bá kọ kíní ni mo lè kúrò ní báyìí alive. Bí mo ṣe kọ pé I Go Dye, ó rán thug kó wá attack mi ní Bayelsa. Gbogbo tó sọ pé ó ń gbé ní rent, ó ṣe báyìí báyìí. Because wọ́n ní pé at least, sá kó lè mọ̀ pé I've been helping you all this while. Mo mọ I Go Dye gan dáadáa because èèyàn tó máa, ó lè sáré wọ depression ni. So mo ní pé tí bá ti rí irú post yẹn, any plan tó fẹ́ ṣẹlẹ̀, ó máa calm kíní yẹn down. So that's why I was able to go out of Bayelsa. Ìgbà tí mo lọ sí airport gan, card mi malfunction, so wọ́n transfer owó sí the cab guy. Cab guy yẹn, 35,000 yẹn, ó mú lọ. Laptop mi gan, my Mac laptop, the guy stole, he stole it, and my internet, my Wi-Fi. You know, so those things, that time I was at airport, I was stranded. Mo fẹ́ lọ sí Abuja. At the end of the day, one man just came, one fan guy. Wọ́n ní pé àwọn Yahoo boys here. And I told the guy, please, it's not everybody that hustle in Nigeria ló máa ń jẹ Yahoo. I'm a legitimate businessman, all those things. So that's when the issue came up. So let me just leave the issue of, then the next day, the police people, that same night, when they took me to station, the DPO now took me to one hotel to go and lodge. So mo wá lodge sí hotel yẹn, and the hotel was even close to one of the venues mo fẹ́ lò fún show. So I now had meetings, series of meetings there and there. The next day I was to go back to Abuja. Mo ń try láti get ticket, but I will just find out that the ticket was just, there was issues. Mo ti ní sign pé something is wrong somewhere. Pé mo mọ̀ pé I Go Dye will be looking for one or two ways to hurt me, because mo mọ̀ bó ṣe máa ń ṣe sáwọn èèyàn. Then the next mo kàn pọ̀ bọ́n pé kí ló dé tó fi ń fún ọlọ́pàá wá mi káàkiri? Wọ́n á ní pé no, wọ́n fún ọlọ́pàá wá mi o, báyìí, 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 báyìí ni, it's okay. Wọ́n á ní pé òun gbọ́ pé mò ń sá lọ, mo fẹ́ sá lọ kúrò ní Nàìjíríà. Mo ní pé báwo ni màá ṣe sá lọ pé tájọ fẹ́ ṣe show papọ̀? Báwo ni màá ṣe máa sá lọ show tó máa change me and your life? Wọ́n ní pé kò tó ń gbọ́. Mo wá ní pé okay, tó bá yẹ pé mò ń parọ́ ni, mo wà Port Harcourt airport báyìí, kó send private jet wá fún mi. Because kò lè sí ticket láti Port Harcourt lọ sí Benin. Then ìgbà tí mo fẹ́ dẹ̀ travel, then mo dẹ̀ bá àwọn ọlọ́pàá pé, ah, I'm scared for my life. I cannot travel alone. In fact gan, tí bá lè rí five vehicles with fully armed policemen, that's why I can actually live, because these guys do, because the threats that he has threatened me already has shown to me that one thing wá want to kill me, because if it's that's the DPO was like, ah, no, no. At the end of the day, wọ́n ní pé, then I got a report, DPO wọ́n ní pé kí n wá sí ilé òun, pé they might kidnap me at the airport, pé because ìgbà yẹn ní airport pé mo ríran sí àwọn èèyàn. Mo kàn sọ fún ilé ìbáyìí, Ọlọ́run ló mi ní airport, Ọlọ́run mi ló olútú ló mi ní station gan. Mo ti sọ fún DCO yẹn pé báyìí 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 ló máa ṣẹlẹ̀ sí ẹ. Mo ti sọ fún one woman báyìí báyìí. So they saw that, ah, pé Ọlọ́run ló bọ̀bọ́ yìí.
Máa ó DPO ní pé kí n wá sí ilé òun, kí n wá sùn. Pàtó mo délé yẹn, inú gbó níbẹ̀ yẹn wà, mo wá ní pé no, kí n padà lọ, mo fẹ́ kí n lọ sùn sínú cell. Bó ṣe lọ sùn sínú cell yẹn nìyẹn o. So láàárọ̀ yẹn, I just saw one guy, Akas Baba, ó wá wá, I Go Die ló rán wọn wá pé post tí mo post ẹ̀ ní Instagram yẹn, kí n delete ẹ̀ lórí fóònù mi. Mo ní pé mo lè delete post yẹn, that there's nothing that can make me delete that post. Then ó wá pé I Go Die lórí phone, so mo wá bá I Go Die sọ̀rọ̀. I Go Die wá sọ pé, that was September 19, around 10 o'clock in the morning. I Go Die wá ní pé, ṣebí ìwọ mọ IG, ó mọ àwọn ọ̀gá ọlọ́pàá, ó máa sọ pé journalist yẹn, ó ṣe báyìí báyìí. Jẹ́ àwọn tó mọ̀ kó wá release ẹ̀ níbẹ̀ nísìn náà. Jẹ́ kó wá release ẹ̀ nísìn. So ó try láti mess with me. That was September 19, 2019. So ìgbà yẹn mo ti mọ̀ pé set up ti wà. Then all pleas for the DPO to release me, kò release me. So ara pé wọ́n ti communicate pẹ̀lú àwọn Zone 5 yẹn. That day, mo kàn rí àwọn two police officer and one female officer, one female officer and two male officer. The female officer is Inspector AB lórúkọ lady yẹn, olórí squad yẹn wá. Then Sergeant Armstrong, then Corporal Lazarus. Because tí mo wá notice nígbà yẹn pé mọ́tò tí wọ́n fi wá gbé mi yìí bullet proof ni. So mo dẹ̀ mọ̀ pé eléyìí ò lè ṣe mọ́tò ọlọ́pàá. Then I found out one of the, ẹni tó ń complain, one of the complainant ló ní mọ́tò yẹn. But at the end of the day, kí lẹ fi arrest mi, wọ́n sọ fún mi, kàn handcuff mi sẹ́yìn, ọwọ́ mi sẹ́yìn. Then ìgbà tá a wá dé Asaba, ìkan bí 7:30, wọ́n ní pé wọ́n lè lọ sí Benin mọ́, pé it's already late, that is late, that none of them has firearm with them. So wọ́n wá, ìgbà tí wọ́n wá, so wọn kò sẹ́ni tó mú ìbọn dání. So wọ́n lè lọ, and this road, that Benin Agbor road is a very dangerous road. Wọ́n ṣe detain mi sí that A division l'Asaba nìyẹn. Then the next morning wọ́n wá pick mi lọ síbẹ̀. Then ìgbà tí wọ́n débẹ̀, wọ́n wá fún mi, kan tó wá fún mi, that was on the 20th. So on the 19th mo sùn s'Asaba. On the 20th wọ́n wá kó tó wá fún mi petition tí wọ́n fi arrest mi. Mo wá dé petition yẹn, mo defraud somebody of 36 million. I'm a notorious cultist. I'm threatening violence. Then wọ́n ti show, wọ́n ti fi petition I Go Die náà hàn mí pé I Go Die ní pé mo rán assassin kó wá pa òun dànù. Pa àwọn assassin yẹn, wọ́n pè òun lórí phone. I was like, ah ah. In my 15 years as a journalist, if assassin called you on phone, at least you should have the call recording. You should have the phone number they used to call you. Because you see, àwọn èèyàn máa bú ọlọ́pàá, bú ọlọ́pàá. No, the truth is that Nigerian police, they are really working. With those call extracts, they can track down the assassins to tell them how did Tunde send them to you to come and kill I Go Die. Because he knows that he cannot prove all those things. Okay, now, wọ́n ní pé mo fi orúkọ ẹ lu àyàn jìbìtì. A fẹ́ ṣe show ní November 17, December 23rd, pẹ̀lú November 23rd náà. Ti November 23rd yẹn, mo wá fún ẹ 2.5 million sí as ọ̀rẹ́ mi pé kè gba as advance pay because the show was to take place in three cities. Mo ti fún ẹ 2.5 million as advance. So nǹkan tó wá yà mí lẹ́nu pé if I defraud àwọn èèyàn with orúkọ ẹ, kí ló dé táwọn èèyàn kan tó fún mi lówó wọn pè é pé I Go Die o, ṣé mo bọ̀bọ̀ yìí rí o, a fẹ́ fún ní so so and so amount. Nobody contacted you because kò sí ní picture yẹn. I was just the one like, okay, I carried him along. So ìgbà tí mo wá ní pé, ah, because normally if I give you 22.5 million out of 3.6, 36 million, and you already allege that èmi ti forúkọ ẹ defraud yẹn, that means a jọ lu àwọn people yẹn ní jìbìtì nìyẹn. Because ó tún mú ìwé wá pé òun ti fún mi lówó yẹn padà. Àwọn ọlọ́pàá ní pé kí n acknowledge ìwé yẹn pé I have received the money back from I Go Die. Owó mo rí. I just know that àwọn ọlọ́pàá yẹn, wọ́n kàn, àwọn èèyàn tí mo ní pé mo fún lówó, even ọ̀rẹ́ mi tí mo san fún lówó kó lọ sí America kó lọ bá one of the artists discuss, gbogbo wọn ti ń gba owó padà lọ́wọ́ gbogbo everybody. Mo wá nípa, I told the police that show yẹn ò tí dé na, show is still 2, 3 months away. Why will you want to truncate my efforts? Ìgbà tí one of the IPO, Corporal Lazarus yẹn, ó wá mú, wọ́n ní pé mo lè write statement until I see a lawyer. Wọ́n wá ní pé kí n fọ àwọn nǹkan tí àwọn IG àti àwọn kò ń sọ l'Abuja, àwọn kan wà ní AC, wọ́n sọ tiwọn. That they at ZIB, àwọn ní ZIB níbí ni, is there anything they want to do, they will do it to me.
Bí wọ́n ṣe sọ, ó kàn yọ cutlass jáde, àdá, ó yọ àdá yẹn jáde ni. Kí tó ní ọkọ̀ tó, ó kàn fi àdá yẹn nú mi pa pa. Wọ́n ní pé, "Ah, kí ni mo ṣe dídá?" Wọ́n yẹ pé kan tí wọ́n, if I don't take time, wọ́n lè pa mí dànù yìí báyìí gan, kò sí nǹkan tí màá ṣe. Ah, wọ́n ní pé no, I have a right to see a lawyer before writing a statement. Ó wà ní ACJ Act, even the Police Act is there. Bí wọ́n ṣe lù mí, force mi pé kí n ra state kọ statement dídí. Ìgbà tí mo wá kọ petition yẹn, the second person wọ́n ní pé mo gba owó lọ́wọ́ ẹ̀. And the truth of it is that èmi àti máa yẹn gan àríra ká sọ nípa business yẹn. Ọ̀rẹ́ mi ló, òun àti máa yẹn transact business. I was pressurized, I was under duress. I told them this is how I was to do the show, this is what I want to do. You know, at the end of the day, they were forcing me to write a lot of things in the state on that statement. Do you understand? I was forced because there was no lawyer with me to that I can write the statement. Because everything, if at the end, later on, I found out it was all a setup. Because mo wà ní station for one good month before lawyer could come and attend to me. And the lawyer that came came from Ministry of Justice in Edo State. After tí mo ti wà ní station for one month. Then after staying, after not just that one month, then now even the court order tí wọ́n fi detain me. After mo ti lò 8 days nínú police custody, kan tó lọ gba court order, which means for good one week, a week plus, I've already been detained unlawfully and illegally. In the course of this issue, wọ́n gbé mi lọ sí different station now. Wọ́n gbé mi wá sí Èkó, Area F. That was September 23rd. When I was in Area F, wọ́n ní pé káwọn people yẹn detain mi, bí àwọn yẹn ṣe ń lù mí nínú mọ́tò yẹn ni àwọn ọlọ́pàá yẹn wọ́n ń lù mí. Àwọn Area F sọ fún wọn pé wo, civilian will deny you. This is Lagos. This is not any other police. We have CCTV cameras everywhere to monitor gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní báyìí. So àwọn Area F yẹn wá reject mi, wọ́n pé no, wọ́n lè tọ́jú mi sí báyìí. Luckily, wọ́n pe wọ́n supo from IRT ló ìyẹn wá. Wọ́n dà pé àwọn ọlọ́pàá yẹn wọ́n mú ẹ̀yẹn. Ìyẹn wá béèrè lọ́wọ́ mi kí ló ṣẹlẹ̀, mo wá sọ fún ìyẹn wá ní pé kì ṣé mo ní mọ́kò mo mọ̀ yàn ní Ìkẹjà yẹn. Mo ṣe lọ bá wọn SP tí mo mọ̀ níbẹ̀ yẹn. So SP yẹn wá ṣàlàyé fún pé àbọ̀bọ́ yìí kò ṣe oníjìbìtì bẹ́ẹ̀ ṣe ń sọ yìí. Àbọ̀bọ́ yìí gan ní àwọn mọ́tò ńláńlá tẹ́lẹ̀. Wọ́n kàn dà pé ó ní issue nǹkan gbà yẹn ni. So all I was trying to justify pé bọ̀bọ́ yìí máa ń ṣe legitimate business, ó dẹ̀ máa ń ṣe show táwọn èèyàn mọ̀. But then wọ́n detain mi síbẹ̀ yẹn. Then àwọn èèyàn tí mo fún lówó, wọ́n tún lọ arrest, wọ́n tún pé àwọn yẹn, wọ́n tún arrest wọn, wọ́n track wọn lórí phone, wọ́n lọ arrest wọn wá. Àwọn yẹn, ok now, èmi ní pé mo fún bọ̀bọ́ yìí lówó kó bá mi san fún artist. Ìgbà tí ẹnìyẹn dé, ẹ jẹ́ kó rí mi ká sọ̀rọ̀ one on one, ẹ dẹ̀ gbé lọ inú hotel ẹ lò 1 hour pẹ̀lú with the person. That means you have already cajoled the person to fight, to work against me. Ṣé yé yín? Ok, ẹ wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ yẹn, ok, owó tí bọ̀bọ́ yẹn fún ẹ, ìyẹn ni pé kí òun ra kámẹ́rà nínú ẹ̀, this, that, that, that. At the end of the day, kámẹ́rà dà, wọ́n ní pé òun deposit owó yẹn sí America. Does that make sense? So ìgbà táwọn yẹn wọ́n, at the end of the guy, ìgbà tó lọ sí station, òun mú lọ sí ROT, àwọn yẹn wọ́n ti threaten mi pé àwọn ọlọ́pàá yẹn láti Benin, wọ́n ní pé wọ́n máa pa mí dànù, this, that, that, wọ́n máa torture mi, máa jẹ́wọ́, bàbá. Wọ́n ní pé as long as pé mo show yẹn ò tí dé, there's no fraud here. I will stand on my ground. Nǹkan tó máa ṣẹlẹ̀ kó ní kó ṣẹlẹ̀. So bá ṣe padà lọ sí Benin nìyẹn, every time I Go Dye máa ń wá, every time I Go Dye ń wá. Mo máa ń pè, you are looking, come to the station. You have not come to say, okay, Tunde, show need lawyer. Mo gba owó kò fi gba lawyer. Just two times ló fún mi lówó station yẹn, 10,000 lẹ́ẹ̀mejì. Mo dẹ̀ sọ fún pé 60,000 tí mo fún AJ, bọ̀bọ́ yẹn tó wá ti pín Bayelsa, mo ti ń gba 20,000 padà nínú ẹ̀ nìyẹn o. Ó sì kù 40, nǹkan tí mo sọ fún station nìyẹn. So at the end of the day, one of the IPO, wọ́n wá take pity on me. Wọ́n wá pé my colleague ní cell yẹn, the president and the vice president nígbà yẹn. Wọ́n wá pè wọ́n pé, ah, bọ̀bọ́ yẹn kò ṣe anything o. I Go Dye ló ṣe gbogbo ẹ̀kan tó ṣẹlẹ̀ sí.
Project eléyìí tẹ́ lọ gbé síwájú ìjọba ti Bayelsa, ǹjẹ́ ẹ ti ẹ̀ gba ìpè kankan láti ibẹ̀?
Yeah, ìgbà tí mo wà ní Bayelsa yẹn, tí wọ́n ti sọ fún mi pé iye báyìí báyìí ni wọ́n fẹ́ fún mi fún publication tí mo fi ṣe yẹn. Tí àwọn, wọ́n dẹ̀ mọ̀ pé mo dẹ̀ ti ṣe jáde gan. Because on my own mo ti ṣe. So mo ti even, ẹni tó fẹ́ ṣe billboard gan, mo ti sọ fún gbogbo billboard tá fẹ́ ṣe Bayelsa gbogbo ẹ̀ láti lockdown, you know. So bí wọ́n ṣe rí, bí wọ́n ṣe ń ṣe promotion tí máa yẹn, tí wọ́n ní wọ́n fi ní pé, ah, okay. At the end of the day, wọ́n tún wọ́n ní pé, okay, ṣó lè ṣe irú iṣẹ́ báyìí?
Ní ó ní àwọn message tí mo fi hàn yín yẹn tí mo fẹ́ publish yẹn jáde nísìn.
Ní báyìí, àwọn ọlọ́pàá ìgbà tó sì wá gba owó, ṣé wọ́n dá owó padà fún àwọn tí ẹ̀yin gba owó lọ́wọ́ wọn ni àbí wọ́n gbẹ́sẹ̀ lé mọ́lẹ̀?
No, according to them na wọ́n ti dáwọ́ yẹn padà because wọ́n ṣe gba, wọ́n dáwọ́ yẹn padà o, wọ́n dá padà, ìyẹn ò ṣe business ti ọ̀dọ̀ mi, because nǹkan tó dùn mí ni pé wọ́n fi tí wọ́n bà show mi jẹ́, you understand? Wọ́n dẹ̀ fẹ́ bà orúkọ mi jẹ́ ni. Ṣó yé yín bẹ́ẹ̀? Even gan, ẹnìkan gbé mọ́tò wá tí wọ́n tún sọ pé wọ́n ta mọ́tò yẹn.
Ǹjẹ́ tí ẹ mọ orúkọ IPO tó wà ní?
IP, àwọn IPO tó wà, àwọn márùn-ún ni mo ń pè wọ́n ní Zone 5 ZIB 5: Inspector Lucky, Inspector AB, Sergeant Armstrong, Corporal Lazarus, Corporal Francis, Constable Francis. Àwọn five yẹn ni ó handle case yẹn. But mo mọ relationship Inspector AB pẹ̀lú the other complainant, because ìgbà tí mo wà ní custody, AB lọ, wọ́n ní pé inspector yẹn wọ́n lọ ṣe birthday party nínú hotel the other complainant báyìí. Complainant kejì yẹn á jọ jókòó sọ̀rọ̀, kò fún mi lówó o. Ẹlòmí ó fún Daniel lówó, ọ̀rẹ́ mi Daniel, Daniel ló wá fún mi lówó. Èmi àti Daniel á jọ ń ṣe deal, and the deal is that tí Daniel bá kó so so amount wá, èmi fúnra mi, artist yẹn, private jet ló máa fi wá sí Benin, èmi ló máa sanwó private jet, èmi ló máa sanwó hotel, èmi ló máa san, èmi ló máa ṣe gbogbo billboard, gbogbo even advert a bá ṣe ń Benin. It was all on my own head. Èmi fúnra mi ló mo ti ń raise owó to do all those things, proposals, mo ti ń send proposals out, gbogbo ẹ̀ ló ń dẹ̀ rí lórí fún mi pé ah, bọ̀bọ́ yẹn ti ń ṣe all those things.
For the Exquisite Mega Party at the Exquisite Lounge, Benin City, number 9 Ihama Street, GRA. Come through tonight.
Nínú àwọn tó jẹ́ akọrin eléyìí tí ẹ fẹ́ gbé wá fún show yẹn, àwọn ta ni ẹ rò wípé ta lẹ ẹ ti fún lówó àbí tẹ ti pè wípé ó dá o?
Mo ti pe most the two major artists yẹn pé nítorí pé the reason tí mo fi dá orúkọ sọ pé ẹjọ́ petition case yẹn, ìyẹn wà ní court. But ti I Go Dye gangan ni mò ń sọ nípa ẹ̀, because òun ní pé mo forúkọ on defraud àwọn èèyàn. But ó dẹ̀ mọ̀ nínú show yẹn, contract, wọ́n ti send contract wá, the two artists management, wọ́n ti send contract sí mi. So tí n bá fẹ́ ṣe show, ṣé máa gba contract lọ́wọ́ àwọn artist yẹn ni? And these are the, àti bá ṣe three of the biggest artists in Nigeria, àwọn méjì wọ́n wà nú ẹ̀. I have to, nítorí pé mo kì í like, in all my years of promoting shows, kò sí artist tó ti disappoint mi rí, from Two-Face, Timaya, even recently Naira Marley, Rema and everybody, kò sí anybody tó disappoint mi rí in my record. Tí I Go Dye bá lè prove anybody pé Túndé lù ní jìbìtì, pé òun fẹ́ bá ṣe show, tó Túndé gba owó lọ́wọ́ ẹnìyẹn, kó fẹ́ ṣe show fún tí ò wá ṣe, tó bá lè prove ẹ̀ fúnra mi, màá lọ sí court, màá lọ plead guilty. Èmi eléyìí mò ń challenge I Go Dye nísìnyí. Tí I Go Dye bá lè prove, kó lọ wá anybody pé tún fún Túndé lówó rí, pé bá gbé artist wá tí Túndé ò deliver, tó bá lè prove ẹ̀, personally màá lọ sí court, màá lọ plead guilty. Màá dẹ̀ lọ sí court, plead guilty pé yes, mo wà guilty, because nobody tó lè sọ pé mo ti gba owó lọ́wọ́ ẹ̀ rí fún show. Ẹlẹ́, it was even my own show, show mi ni mo fẹ́ ṣe, ẹ̀yọ̀ kan partner mi, ṣé máa tún lóra mi ní jìbìtì ni?
All right, people, this is iPhone. What iPhone is this, bro? iPhone XR. All right, this is iPhone XR, and we are giving this phone out to lucky people, courtesy of Black Celebrity Magazine, the organizer of my show coming up in December, yeah, 23rd in Benin City. So we want to give out these phones now to lucky winners. And by the grace of God, we are shutting down Benin City on the 23rd. 23rd. Guess the artist. The artist will blow your mind. Before person come dey buy this phone, wan dash out. You no know how e be. No go there, no be house wey dey for cook rice, dey fry plantain. Give away iPhone, iPhones, iPhones, iPhones.
Ẹ dárúkọ nínú show tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ sọ̀rọ̀ nípa àwọn tí ẹ jọ fẹ́ jọ ṣe, láwọn tí wọ́n fẹ́ gbárùkù tì yín láti ṣe show yìí. Nígbà tá a dẹ̀ ń sọ̀rọ̀, Kó tó di pé ẹ wá sínú kulu ńbí, ẹ dárúkọ wípé show tẹ́ ń sọ̀rọ̀ nípa, àwọn tẹ́ tí ẹ ń sọ̀rọ̀ nípa ẹ̀gan tí wọ́n gbárùkù tì yín pé wọ́n tún gbé show yìí àwọn.
Ìgbà tí mo wà ní detention, I Go Save ó lọ ṣe show ní hotel máa yẹn.
Ìyẹn lára àwọn tí wọ́n sọ wípé
No. No, according to them, àwọn tí wọ́n allege pé wọ́n ti gba lu wọn jìbìtì o. Though èmi àti máa yẹn a ṣe ní deal. Fellow comedian bíi tiwọn lòun àti máa yẹn máa ń ṣe deal papọ̀. Ṣó yé yín bẹ́ẹ̀? So ìyẹn ló fún mi ní owó. 'Cause ìyẹn ni mo approach, òun ló dé approach ẹni bó ṣe ró owó tiẹ̀.
Comedian tẹ́yìn sọ?
Piccolo lorúkọ ẹ̀. Piccolo, bọ̀bọ́ yẹn gan, mo ti wà pẹ̀lú bọ̀bọ́ yẹn náà for more than 5 years. A jọ discover.
Piccolo ló gba owó lọ́wọ́ onítìbí.
Onítìbí.
Tó kó wá fẹ́yìn.
Kò fún mi. So now, even Piccolo tẹ́ sọ yẹn, òun ló discover bọ̀bọ́ Rema tí wọ́n pa ẹ̀. Òun ló discover Rema. 2014 ló discover Rema. 2015 ó dẹ̀ sign wọn. Even ìgbà tí mo ń gbé ní Kòròdú gan, bàtà tó bá gbé wọn wá sí Èkó, a máa ń stay sí hotel. Wọ́n ní pé ní okun kú wá sílé mi báyìí ní Kòròdú. Gbogbo pictures yẹn ó wà lórí fóònù mi. So trust yẹn ti wà ń bẹ̀. Tí wọ́n bá pè ọ̀bọ̀n yẹn fún show, ó máa ń fún mi búga fún àwọn èèyàn pé òun ní Lagos contact. Ìgbà tí Naira Marley, a fẹ́ ṣe show Naira Marley, Naira Marley wà ní London ìgbà yẹn. He was in London. The day of the show, Naira Marley wá sí Nigeria. In fact, tẹ́lẹ̀, I won't lie to you, mo respect bọ̀bọ̀ yẹn tẹ́lẹ̀, but ó tún wá, ó tún padà wá sí airport in around 4 or so, ó miss flight to Benin. What Naira Marley did to surprise me ni pé ó dẹ̀ wọ mọ́tò láti Benin lọ sí Benin.
Ó wọ mọ́tò láti ibo?
Láti Lagos, láti airport, ó wọ mọ́tò lọ sí Benin. Láti gbà yẹn, my respect for that guy, no, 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 no.
So show tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n gbà látọwọ́ tí ká sọ wípé bóyá bí ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí lẹ́ ń sọ
No, nǹkan tí wọ́n fẹ́ ṣe tẹ́lẹ̀, wọ́n fẹ́, bí wọ́n ṣe detain mi, wọ́n fẹ́ gba gbogbo owó yẹn padà, then kó wá fún àwọn kó wọ́n lọ ṣe show yẹn.
Àwọn tẹ́ wọ́n sọ̀rọ̀ nípa wọn padà lọ, wọ́n ṣe show yẹn àbí wọ́n padà ṣe show?
Wọ́n lè ṣe show yẹn mọ́ náà.
Wọ́n ṣe show tí wọ́n, ṣùgbọ́n ẹlòmíì gbà á tó ṣe.
Tó wá lọ ń ṣe show díẹ̀ díẹ̀ nínú hotel máa yẹn. Orúkọ bọ̀bọ́ yẹn ní Ọlá Downs. Màá fi fídíò yẹn gan, màá send fídíò yẹn sí tó lọ fi wọ́n lọ ṣe Fireboy show November 8. Ìgbà yẹn mo wà ń cell. I Go Save àti Fireboy ni wọ́n lọ ṣe show yẹn. I Go Save nísìnyí, àwọn ìgbà táwọn ọ̀rẹ́ mi ń wá mi tó tún pé I Go Save lórí fóònù, Túndé dà? Ó ní pé Túndé wà lẹ́wọ̀n, pé àwọn ti jail Túndé, wọ́n ti fún sentence so many years in prison. Èmi náà mo ti sọ fún I Go Save, judge tó sentence mi, ká I Go Save kó dárúkọ judge yẹn, prison tí wọ́n sentence mi sí.
Ṣé I Go Save àbí I Go Die?
No, ó pa I Go Die àti I Go Save ọ̀rẹ́ ni wọ́n. So kò sí nǹkan tí I Go Save máa ṣe tí I Go Die ò mọ̀ ń pa ẹ̀. Kò sí nǹkan tí I Go Die ṣe tí I Go Save mọ̀ ń pa ẹ̀, because I Go Save wá sọ fún ọ̀rẹ́ mi pé ṣé I Go Die ò sọ fún ẹni? Conversation wà lọ́wọ́ mi náà, mo ti play fún yín lẹ́ẹ̀kan. Màá drop ẹ̀ fún yín lórí, ẹ lè gbé sẹ́yìn the whole world, kí everybody mọ̀.
She dey go prison. She dey go play people. He dupe different people now. He dupe different people, collect their money. They come catch am, arrest am. Carry am. He dey inside the prison tey. Before court come sentence am to some years in prison. He dupe one guy 30 million, another one 20 million, 2 million, different different people like that.
Àwọn tí wọ́n ń pè lọ́rẹ̀ I Go Save gbogbo, èmi náà mo tún promote I Go Save lórí internet, lórí media gbogbo. Mo ní more than 300 emails tí mo ń send fún àwọn èèyàn, media houses, nítorí àwọn I Go Die àti I Go Save. Kò ẹ̀kọ́ tó ń dùn mí ni pé kò ń jẹ́, it's not supposed to be àwọn tí mo promote career wọn. Tó even gan, jẹ́ ká sọ pé ok, pé lóòótọ́ pé Túndé lù yàn jìbìtì. Let's say for example, Túndé ló yàn jìbìtì. Ṣé I'm your friend? Kò yẹ ká wá defend mi ni? Ó yẹ ká defend mi. But eléyìí tí mo tún ṣe, tí mo ṣe lẹ́wà, you gang up. Kò sí anybody nínú wọn tó wá sí cell kó wá kí mi. I Go Die was always coming to the station every time. Ìgbà tó yá, ọlọ́pàá ní pé kí I Go Die ní kó dúró fún mi, tí mo ní pé mo lè gbà, because ọmọ Ondo ni mí. Èèyàn ní pé kó máa sọ mú I Go Die dáadáa, wọ́n máa sọ fún àwọn èèyàn Túndé fuck, ó Túndé ṣe nonsense. Mo tì mọ́lé, mo dẹ̀ ti lọ bail ẹ̀. Mo mọ̀ nǹkan tó, because I'm his publicist. Mo mọ̀ nǹkan tó lè ṣe. Ìyẹn ni mo gbà. Ok, ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwọn ọlọ́pàá tí mo sọ pé hard drive mi gan ó sọnù, wọ́n jí, àwọn ọlọ́pàá yẹn jí. Gold chain mi, wọ́n jí. Ilẹ̀ two land document ó wà lọ́wọ́ wọn tí wọ́n release fún mi.
Dìsìn.
Up till now. Ma ìgbà tí ẹ mọ̀ nǹkan tí wọ́n ṣe, I Go Die, the reason why tí mo ní pé mo 100% sure pé I Go Die ló set me up ni pé ọlọ́pàá ò lè behave bí wọ́n ṣe behave yẹn. You cannot arrest a suspect and take his two phones, his Wi-Fi to your house. Kò ṣẹlẹ̀ rí. No, it's not up. Tí IG bá gbọ́ eléyìí gan, those officers, they will dismiss them, because what they have done now, stealing, wọ́n ti steal, they rob, they steal from me, unlawful seizure tí wọ́n ṣe báyìí ni wọ́n ṣe báyìí. Wọ́n torture mi, assault mi, you understand? Wọ́n tún fi malicious prosecution sí mi lórí. Wọ́n tún IPO ti ń parọ́ mọ́ mi pé èmi international fraudster ní mí, pé wọ́n wá ń parọ́ up and down pé mo lọ sọ permanent sí hotel kan, mo ń kó obìnrin káàkiri. Ẹ jọ̀ọ́, kí ló kan case tá à ń ṣe níbí ni pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní Bayelsa?
Kí la rí gbọ́?